Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí lẹ̀ ń retí ní orí ìgbẹ́jọ́ yìí ní kóòtù lónìí báyìí?
Mo ń retí kí wọ́n fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. Irọ́ ni wọ́n kó wá fipá bá lò. Ebi ẹ̀yin náà rí fídíò ọ̀hún tó do ó lè ti ṣe ńgbà tí wọn ọjọ́ mọ̀. Ah, irọ́ o, irọ́ o, irọ́ o.
Bàbá, Kọ́rọ̀ ètò délé ẹjọ́, kí nípa tẹ̀yìn àgbààgbà ẹgbẹ́ kẹ́ ti kó lórí ọ̀rọ̀ yìí?
Òfin, ẹ́? Ọ̀gbọ́n tí ìlú yìí, gbogbo wa ká gbọ́, gbogbo wa ká gbọ́ sẹ̀lẹ̀ ọ̀hún. Bí eré ni kinní ọmọ jọ láàrin wa, wàláì, àmọ́ fi ṣeré bẹ́ẹ̀ náà tí wọ́n ẹ gbọ́dọ̀ pé ẹ̀dọ́ra yín, irọ́ lẹ̀ ń parẹ́ bá dé. Ṣé rọ́ ni? Ṣé wọ́n lọ́kọ́nú wọn, wọ́n lè dé gbé kámẹ́rà fún ọ pé oṣù wájú ni ebi iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti wá.
Àmọ́ pa.
Ẹ̀nà ẹ má sọ bẹ́ẹ̀, ní mọ́ṣáláṣí gan wọ́n ń dóra wọn, àbí ṣọ́ọ̀ṣì ni ẹ̀sọ́ tó tẹ́mì.
Wọ́n láì sípá níbẹ̀ sà.
Láì sípá. Èyí ò mú pa wá. Ibẹ̀ ẹ bá wò dáadáa, ẹjọ́ tẹ́nìkan rò lẹ́ ń gbọ́. Ẹ̀rí pọ́mọtọ̀ náà ń bẹ̀bẹ̀ pé dákun, mo ṣe ọ́, mọ́ bínú. Ẹni tí ó lò pa ọmọ bẹ̀bẹ̀ ni, ẹni tí ó lò pa ìbẹ̀bẹ̀, ó yẹ kẹ́ ẹ wo inú mọ́lá. Ẹ sáà rí gbogbo recordings wọn àti lágọ̀ọ́ ọlọ́pàá, bá ọlọ́pàá náà ṣe yọ gìtì. Ìyá ó jẹ́ lómi tí èkúrẹ́ lágbára Ọlọ́run. Tọrọ gbogbo ẹni tí ọ̀yẹ́ owó fìyà jẹ, tí wọ́n bá ti fìyà jẹ, ìyá ó jẹ wọ́n.
Bàbá, kí ni
Ẹ dárúkọ owó yín fún wa lẹ́ẹ̀kan sí wọn.
Kí n ṣe kí n Dèjì Adérẹ̀mí ọlọ́pàá iná lè ní.
Bá a dárúkọ lẹ́ẹ̀kan sí.
Kí ni ọ̀rọ̀ yanjú yín fún àwọn òṣèré tíátà Yorùbá lọ́wọ́ yìí?
Àní kí àwọn náà darapọ̀, kí gbogbo ọjọ́ kan, bí bẹ́ẹ̀ kọ́ kò ní fẹjú tó yìí. Ẹgbẹ́ ni wọ́n kọ́ rìpọ́ọ̀tù, ṣùgbọ́n àti kínní àti kejì ẹ̀kẹta wọn ò sọmọ ẹgbẹ́ wa. A kàn án mọ́ra wa individually pé lágbájá ìdásí ni, tàmẹ̀dò ìdásẹ́gbẹ́ ọ̀dásí kankan. Ṣùgbọ́n àwọn ọmọ òde òní, owó làwọn dé bá, Bọ́láńlé ni wọ́n, wọn ṣe wàhálẹ̀ ní òjì, ó sì jọjú fún wọn. Obìnrin kan máa sọ fún mi pé bàbá ṣe bẹ́yìn náà bóbìnrin lọ́wọ́ sọ ọmọ yín wọ́n ṣe bẹ́ẹ̀ sì ń kọ́ ẹ̀jọ̀ ẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ rí pé díàrí ń ọ̀pọ̀ gbólò yẹn gan ló mú mi wá pé èmi níjọ́ mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ah, sọ́kù tẹ́ bí mi.
Bàbá, ṣùgbọ́n Mr.
Bàbá, mo ní nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ yín sà.
Latin tó jẹ́ ààrẹ TAMPAN, ó ní Bàbá Ìjẹ̀ṣà, ó ní kì í ṣọmọ ẹgbẹ́ TAMPAN. Ó sọ nínú fídíò tó fi sórí Instagram nígbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ kan òun ọ̀gá wa lórí ẹgbẹ́, òun ló lè mọ iye wa. Kò kúrọ̀, kò lè jẹ́ mi kó pé ní sọmọ ẹgbẹ́, ẹgbẹ́ ẹgbẹ́ tàláì ní ó dìde òró mọ̀ fọmọ ẹgbẹ́ nìyí. Bẹ́ẹ̀.
Bàbá, tó bá jẹ́ president of Nigeria, àǹfààní wà lára ẹ̀, wọ́n ní sọ pé kò sọ ọmọ ẹgbẹ́.
Síbẹ̀ náà, ègbó tó ṣe lẹ́ẹ̀dì ló ṣèré sa ọba ipá àǹfààní ń bẹ lára ẹ̀, kò ní sọ pé ìsọmọ ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni àwọn náà ṣẹ̀ wá, àwa ní alẹ́lẹ́rọ́ yọ́rọ́ jìnnà tó bá di ẹ̀wì ni a kì í jà sí afẹ́ni àfẹ́ni. Ẹ wò ń jọ̀hún tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí a ta tá tèmi bá àwọn àgbà lẹ́nu ẹ̀, wọ́n yìí fún àìróbìnrin mo lọ. A ní tí wọ́n fi sọ yàn sọkùnrin láyà ṣé ẹ rí pé nira ni a ní bí yóò ṣe di sọ́ọ̀dì torí pé tó bá wà ní stéèjì ẹ̀ ní mọ̀ nígbà lọ bàbá wa ní kóbìnrin kan kalẹ̀ wà ló lè ní wọ́n ń tẹ̀lé náà gbọ́mọgbọ́mọ àwọn aṣẹ́wó. Àwa kò láṣẹ́wó, a kò lọ́dọ̀kọ, a kò lólè, gbogbo obìnrin ń wá. Ìyá mi tó ọmọ wọn ó ti graduate wọn tó mú wá, ó dùn nù. Èèlò là ń gbà, èèlò ni wọ́n gbà lọ Ìyábọ̀ tó dé kò tó dé yìí? Ṣé wọn ò dórí ni? Gbogbo ẹ̀ la mọ̀, àmọ́ ríra wa, ṣùgbọ́n kò jẹ́ tuntun lójú wa. Ó ṣe àdógún èmi bẹ̀, ìyá rẹ̀ ń bò bẹ̀, ń bọ̀ o, Igwe bẹ̀.
Ọláìyá.
Ọláìyá, Àjàlá bẹ̀ o.
Ẹ̀ṣọ́ náà.
Kí nìyẹn? Ẹ má bínú o. Kálukú bẹ́ẹ̀ o kò gbọ́ ló jẹ́ ká wù wá náà fẹ́ wá pé àà ntí bá gbà o. Ìsàrò pé torí pé mo wá wòrán kóòtù ọlọ́pàá lè bomi lẹ̀, ṣùgbọ́n tẹ́ wí ẹjọ́ tí mo dé ìrònà mò ń ròyìn kí n fọ́ lẹ́ràn mọ́ wo bí ìdájọ́ lọ. Mo fẹ́ wọ́n fọmọ ńlẹ̀ mi omi yìí ká. Bẹ́ẹ̀ ni ó ní tiẹ̀ tí ọ̀dà o, ọmọ tí ni èmi mọ̀, ṣùgbọ́n kò jalè, kò ṣèṣekúṣe, kò wùwàkíwà. Bí ìbáṣepọ̀ ọ̀rọ̀ ń bẹ láàrin obìnrin ní tẹ̀lé yàn wọlé o.
Àbí tí mọ́ bẹ́ẹ̀ nìkan kan yín lọ́rọ̀ ìsìnkú yá nù ilé ó ṣòro.
Bẹ́ẹ̀ni.
Tó wọ́n kàn rò pé ẹni o, wọ́n plan fún un, Ọlọ́run ó plan fáwọn náà, kò jù bá ń lọ.
Okay, more and more actors and actresses from Nigerian Nollywood, especially from the Yoruba-speaking parts of Nigeria. They here, they give their support to Mr. Baba Ijesha. I'll still bring you one more of them again right away. Different opinions, different talk talk.
Gẹ́gẹ́ bí bail láti treat ẹni in the first instance is against the law. So why is the entire nation looking away from all this nonsense? And we are now hammering on it's a rape, it's a rape that no one have a single evidence for. No single evidence, nothing could be brought out to say, okay, this person actually commit this crime. So we are looking away from the reality. We are allowed emotion. Kí emotion wa kó ju nǹkan tó jẹ́ òótọ́ lọ. Does it make sense to anybody? Tẹ́nìkan máa jẹ́ victim lẹ́ni, so another person will be a victim tomorrow.
A rí i pé ẹ̀yin ẹgbẹ́ òṣèré ẹ ṣẹ̀ṣẹ̀ ń jáde ní ìsinmi láti sọ ibi tí ẹ wà. Kí ni nǹkan tí ó fà á tí irú lè fi rí bẹ́ẹ̀?
Yeah, ẹ lè sọ pé ẹgbẹ́ òṣèré ṣẹ̀ṣẹ̀ ń jáde nísìnyí. Àwa kan jáde. The bottom line is gbogbo wa ká lọ jẹ́ èèyàn tó lè wá sórí social media. I understand, ẹlòmíì ò ní apọn. Somebody like me, I'm not a social media person, right? But ó ti dójú ẹ̀ pé ká jáde nísìnyí náà la fi ń jáde. Láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ gbàm, myself and Mr. Yomi Fabiyi had been at the forefront. My name is Oladele Mati. I'm a film director. I'm a film producer. So gbogbo ẹni tó bá mọ orúkọ yẹn, wọ́n lè má mọ ojú mi bọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ orúkọ yẹn in Yorùbá film industry, right? So we have been together from day one, but mi ò lákan pé ká jáde síta. We are just at the background and supporting him. Gbogbo àná kọ́la máa pariwo àní máa rant bíi titi wọn. We can only give it to somebody to do the talking while all of that yẹn kan títí ọ̀rọ̀ yìí ti gbé wa d'Abuja at the office of the Inspector General of Police. Myself and Yomi Fabiyi, we appeared. Adebe alọ. So that is the point. So àwọn tẹ́ bá sọ pé àwọn kan wá jáde nínú ẹgbẹ́ òṣèré, then I think they will have their own reason. Níbi táwa ilé ni ẹ máa rí náà bàbá wa tó pọ̀ dáadáa. A rí bàbá Ọlọ́fàáná níbi bí, àtàwọn kọ̀ọ̀kan náà, a rí Dẹ̀jọ́ Túnfúlù níbi bí, so àtàwọn èèyàn kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ náà. So àwa kọ̀ọ̀kan jáde, ó kàn lè má jẹ́ as ẹgbẹ́, individual la jáde. Thank you. Thank you very much.
Ó ti kẹ́ lára president ní ìlú.
The court environment still there tensed while everybody they wait for Baba Ijesha to come out. Yes, he did inside within the premises of the Ikeja High Court. Inside this particular yellow building, cell dey inside there, and many of the inmates and suspects rather, where they carry come court dey inside. They inside the yellow house, and those people, once they call up their case inside court, then go move from this particular building to the particular courtroom where their case they come up. And this now one of the correctional facilities vehicle we bring them come, bring the suspects come to court, and all of them they inside here until whenever they call up their own case, and then they will now move in to.
I don't think I don't be disturbing me.
No wahala now. No be human being.
So they come with the way.
So we still wait for Baba Ijesha to come out.
Yeah, for people wey join us, wey dey ask wetin dey happen, wetin dey happen. The thing wey dey happen be say we dey court for Baba Ijesha case, Nollywood actor wey dey face a case on top alleged sexual assault on a minor. Today he appear for court and with so many actors, Nigerian actors, Nollywood actors.
Ṣùgbọ́n èyí ò sọmọ mi. Mo á ń rí nínú fídíò kan tí Ìyábọ̀ Òjó ṣe pé Yomi Fábíyì náà gbà ọ̀rọ̀ abẹ́rẹ́ sí bú bú lára ka mi. Mo á pè é lórí fóònù pé Ìyábọ̀, dákun mọ́ bínú, nítòsẹ̀lẹ̀ gbogbo ẹni mo ti gbọ́ lẹ́nu ẹjọ́ tó rò, àmọ́ ẹ mú níwọ̀n o, ẹ mú níwọ̀n. Tá a bá jẹ rí kì í dáni lọ́rùn, torí pé wọ́n ti jọ jẹra wọn rí lẹ́yìn rí ẹ̀ tì mọ́nú ilé tẹ́ ẹ ti jáde, ẹ̀yẹ kọ́mọ náà jáde pẹ̀lú yín, ó jọ yé yín. Ṣùgbọ́n síbẹ̀ náà, téèyàn bá rò pé báyìí lóhun tó ọ̀ràn tí bọ́lọ̀ ń bẹ̀ o, mọ́ọ̀mù ti yọ̀ mí mọ́ o, tọ̀rọ̀ mọ́ mi gbogbo yín. Ó ní yọ̀ mí wo, ó ní irú kan náà ni wọ́n ọ̀dà kò burú mọ́ fọlọ́ǹbẹ̀ ọ̀ àti kínní àti kejì, ẹ fira yín lọ́rùn lẹ̀. Ọ̀rẹ́ bá ṣe tó náà nìjà tó ìwà rí pé gbogbo yín jọjọ́ rẹ̀ tẹ́lẹ̀ kò lè le tó báyìí. Onírọ́ onírọ́, bàbá ẹ má dá sí, àmọ́ ní mo lè dá sí o. Bàbá yín ni mo jẹ́, ọ̀gá yín mo jẹ́, lóòótọ́ èmi kí mo bí àwọn kan bẹ tẹ́mi náà ń pè ń bàbá tíṣà ni wọ́n bí mi, mo sì lẹ́tọ̀ọ́ àti dá yín lẹ́kun mọ́ mo ti yọ̀ mí mọ́. Onírọ́, ó ní bàbá, mo ní ẹ bọ́ lẹ́ńbẹ̀jọ ṣe bẹ́yìn náà bóbìnrin ṣé ẹ lè gbà kọ́ sọmọ tí náà bẹ́ẹ̀ ni. Àmọ́ tí sáré lajú jà mọ́ tèmi lọ, wọn ò lè àfi kú lọ́ba pa fóònù ọ̀tán. Ìsápá tí mo ṣe nu, ìsápá tí mo ṣe.
Bàbá ní ẹ̀ ń bẹ̀ òun ni o.
Ẹ mọ bẹ́ẹ̀ ni, mo bẹ́ẹ̀ lóòótọ́, mo bẹ́ẹ̀ ń gbò ní bọ́ọ̀lẹ̀ ń bẹ́ẹ̀. Mo tún sọ dáwàdà, mo nínú mọ́ọ̀lù ẹ̀ kí mo wá yàrá mi ni tí ń bọ́ sọ̀rọ̀. Ó ní ẹjọ́ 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 ẹjọ́, olùkọ́ ti bínú.
Pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe rí yìí, ǹjẹ́ ẹ ronú pé ó lè di ohun tó máa dá ìyapa sílẹ̀ láàrin ẹgbẹ́ ẹ̀yin olùsọ̀rọ̀?
Kò lè dá ìyapa lẹ̀. Ìdí ni pé àwọn ọmọ òde òní ò ṣẹgbẹ́, wọ́n ti sáré lówó, Bọ́láńlé ni wọ́n. Tó bá yẹ pé irú àwa tá a jìyà tíátà ká tó máa rówó ná, a ní fẹ́ kí ìyàpọ̀ wà, torí nínú ẹgbẹ́ nìyí ìjọba máa wò ó ṣe wá láàánú pé ẹgbẹ́ yín nìkan wá bá ń ṣe rí àánú. Lẹ́yìn náà, tèmi bá fẹ́ lòdò olówó kan nínú àwọn ẹgbẹ́ wa tó ní lárí tọgbọ́n tí ìsọdalẹ̀ lèmi ó ṣe ọtẹ̀ lèmi tó yìí fẹ́ kẹ́gbẹ́ ó dàrú, kò lè dẹgbẹ́rú pẹ́ẹ́pẹ́. Yóò kọ́ wọn lọ́gbọ́n ni pé ibi èèyàn bá ń gbé ní dúkìá ẹ̀ gbé. Ẹni abábáláyé ń bàbá tíjà ọ̀bá sí láwọ̀ òsì, ẹni abáwájú tó bàbá fún ni. Torí wípé àìní ẹni tí ó bá wọn wí, tí wọ́n sọ̀rọ̀ pọ́lọ́pàá ò lè mú àwọn àti pófin Nàìjíríà, ẹgbẹ́ tó bá sáyìn fún ló láṣẹ lórí rẹ̀. Ọ̀dọ̀ ẹjẹ́ ń kọ́kọ́ dá lónìí, ẹjẹ́ ń dá lónìí. Hello.
Ó ti wà á ṣe
bẹ́ẹ̀. Ẹ káàárọ̀.
Ẹ̀yin bá máa sọ̀rọ̀. Ṣé wọ́n ti sọ̀rọ̀ látẹ̀kọ́? Kò sọ̀rọ̀. Gbogbo àgbà yìí náà o.
Sorry. That's Mr. Yomi Fabiyi and Dejo and some other Mr. Deremi. They all be Nigerian actors. We follow come court to give their support to their fellow actor, Mr. Baba Ijesha, wey dey face case for court on top alleged sexual assault, and many of these actors come around to give their support. More and more actors are arriving here, including Princess wey be originally initiate this whole case, and him too, as she dey court.
They wait for this trial to come up, and as I'm talking to you, the suspect, Mr. Baba Ijesha, dey inside the building where some prison officials dey guard. This particular building, this particular vehicle from Nigeria Correctional Service, Maximum Security Custodial Center, Kirikiri, Apapa, Lagos, come carry suspects come to court. And very soon, we expect say from the same building, Mr. Baba Ijesha will come out to go court.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.